Kí ní gbogbo ibi tí a bá ti gbé ti ń wò mí, tí ẹgbẹ́ ti ń gbọ́ mi, tí afẹ́fẹ́ ojú òpó ìfẹ́ dé, mo kí tọmọdé tàgbà, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ ọmọ sọmọdé ojú òpó kì í ṣe fún ròyìn nìkan ní tó ń lọ lọ́wọ́ tá a fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí nínú ọ̀rọ̀ àwọn ọba wa. Mo ní oyún ọ̀rọ̀ ṣùgbọ́n ò ní lè bí torí pé àfẹ́kọ̀dà pé a fi sọ́dọ̀ ọba kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àníṣẹ́láì máa sọ tinú wa, ẹni máa gbóhùn àwọn ọmọdé pàjọ wà ní ilé. Tá a bá wá sọ ọjọ́ iwájú ilẹ̀ ó bí wa. Mo kí ohun àtọ́pọ̀ ti ń sọ̀rọ̀ láti ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Alàgbà Láyí Abbas tó lóun ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ló pé nígbà gbọ́dọ̀ mọ ibi tó ti ń pa ìtàn láyè tiẹ̀. Èyí máa ń gbà fún èèyàn tó bá mọ̀ tán pa, ṣùgbọ́n má pa ìtàn tó pé ó lè mú kí nǹkan mọ̀ dá ń gbà míì. Mo kí pé ó kú iṣẹ́ bí tó mọ ìtàn mọ́ náà ló sọ ìtàn mọ́. Àgbọn àtọ́pọ̀ ń pa ìtàn ló ṣeéṣe. Ṣùgbọ́n tẹ́mi fẹ́ sọ, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ òkú ọ̀rọ̀ díẹ̀ ni o. Ẹ̀yin ọba mo sì fẹ́ bá wí. Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lákòókò tá a wà yìí ó kọjá pé à ń jà lórí èmi làgbà, èmi lẹ̀gbọ́n, èmi ló tó fẹ́ nìkan joyè, èmi ló lè fẹ́ nìkan jẹ, èmi ló lè fẹ́ nìkan jẹ. Kì í ṣe nǹkan tó kí àwọn ọba wa máa jà ló lákòókò rè. Ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó kọjá pé à ń jà lérí epo. Àwọn ará bíi wọ́n ti yí wa po tán. Ojoojúmọ́ ni wọ́n ń wo ọgbọ́n tá fi lè yí wa po. Ọmọ wa tó ń bẹ lórí àléfà gan tó jẹ́ Tinubu, gbogbo ọ̀nà ni wọ́n ń dọ́gbọ́n bá ṣe lè gbé ṣubú. Èyí ló yẹ ká máa rò pé bó la ṣe máa ṣe tí ẹni tí wọ́n tó wà ń bẹ̀ nísìsiyìí tí ò ní ṣubú, tí ò ní ṣubú fọ̀táyọ̀. Bí ọwọ́ àwọn arábí bá padà bá wa, wàláì Ọlọ́run bá ń gbọ́, lákàáyé ọ̀sìn mọ̀lẹ́ ń gbọ́, á jẹ́ pọnabẹ ìyá ńlẹ̀ ìlú Yorùbá. Ìdí abájọ pé àwọn Yorùbá ga ti ṣìdí ara síta jù. Ilẹ̀ Yorùbá láti rọ́bà tó pẹ́ ẹlẹ́mìà tó ń gba Fúlàní láàyè sílùú ẹ̀ tó ní ẹ̀fún wọn lẹ̀. Ilẹ̀ Yorùbá láti ń jàdú pé èmi ló yẹ kó fẹ́ nìkan jẹ, èmi ló yẹ kó fẹ́ nìkan jẹ. Ọjọ́ mélòó lẹ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Haúsá? Ìgbà wo lẹ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Ìgbò? Ilẹ̀ Yorùbá láti ń tó pọ́n pa ẹ̀tàn tí ò ní ìtumọ̀ tá a gba àwọn ọba ẹ̀ lámọ̀ràn. Bó tẹ̀ pé àwọn ọba bàbá wa ni wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ a máa gba bàbá lámọ̀ràn pé nǹkan báyẹn mọ̀ ṣe é. Àkókò tá a wà kì í ṣàkókò pé èmi làgbà èmi lẹ̀gbọ́n lẹ káwọn ọba máa jà lé lórí. Má pa àwọn ọba tó pé wọ́n ní okọ̀ ńlẹ̀ Yorùbá. Oríṣiríṣi tẹ̀ ni tàwùjá ẹ̀ láṣẹ mú kó pò ní kò sáṣà. Bẹ́ẹ̀ ni ti ọba Ìwó náà sọ tiẹ̀. Kí wọ́n ló dé ẹ̀yìn bá tẹ́pẹ́ ń jẹ lákòókò yìí? Ṣé ká pé àlàjù ojú ni àbíbò ẹ̀yìn kábíyèsí wa? Torí wá ń yà mí lẹ́nu. Torí àwọn ọba ayé jọ̀wọ́n àná wọ̀nyí ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Mo wá fẹ́ sọ kíní kékeré kan. Àmọ́ tó ká gbà kábíyèsí àkókò pé òdìbò bá sọ pé èmi ni àgbà kan tó mọ̀ pé òun làgbà. Àwọn eléèbó ní not how far is how well, not how far is how well. Kì í ṣe mo dàgbà ṣùgbọ́n tó bá ní lọ́wọ́ náà fi máa pè ọ́ lágbà. Lágbo ilé èèyàn gan, ọmọ tá a bí gbẹ̀yìn tó bá jòun ló ní nǹkan tó dáa jù lọ́tọ̀ pé ó sì ṣe dáadáa jù. Àwọn àgbà ilé gan gbà pé òun ni àgbà tó ń darí ilé. Wọ́n á lóun gan ni wọ́n wò nínú ilé ń bẹ̀. Ẹ wá jẹ́ ẹ sọ, nígbà tó bá kan bá ń bẹ tóun dá iléeṣẹ́ lẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ káàkiri káàkiri iléeṣẹ́ ńlá lásán pé àwọn tó ń ṣiṣẹ́ kéré jù bẹ̀ náà rí bíi 3,000, bíi 4,000, 5,000 iléeṣẹ́ tó ń dálẹ̀ káàkiri, dálẹ̀ lẹ́kọ̀ọ́, dálẹ̀ nìbàdàn, dálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, dálẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, dálẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó, tó ń dálẹ̀ káàkiri. Ọba kan ni o, ọba ìlú kan ni o ló ń dálẹ̀ yìí o. Ọba kan wá dé, kò tí ì pé ọdún kan, ó ti jagun bí oríṣi bíi mẹ́rin, ó ti jagun tó pẹ̀ mí èèyàn gan bọ́ sí. Kì í ṣe bàbá mo tún fẹ́ fẹ́lẹ́ ìdúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba. Ká ní ìjọba ò ní tí gba agbára lọ́wọ́ àwọn ọba wa ni, àwọn táwọn pé ká má gbàgbára lọ́wọ́ gan, ó dà pé inú mi wá ń dùn pé àwọn ìjọba ẹ̀ ti ń ṣe dáadáa o.
Lọ́kàn ni wọ́n gbàgbára ni ìyẹn tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta náà fi ń ṣí ogun lọ bá ìlú kan pẹ́ lọ jẹ ìlú kan tá di ogun tó kàn máa jà. Wọ́n fìyàn joyè ọ̀kan lọ́mọ, ìbáṣe ilẹ̀ Yorùbá, ìbáṣe ilẹ̀ Oòduà, ọ̀kan lọ́mọ gbogbo wa ni ọmọ Yorùbá. Ẹnìkan ò láti pàṣẹ pé òun ló gbúdọ̀ fẹ́ nìkan jẹ. Ṣé ká ní bí mo ṣe wà báyìí, mo jẹ́ ẹ̀dọ́ pọ̀ sọ kan wá ní mo fẹ́ fún ẹnìkan ní àmì ẹ̀yẹ, wọ́n ní mo fún lámì ẹ̀yẹ ìlú mọ̀kálẹ̀ Yorùbá. Ṣé ọba kan ní mo sì sọ ni? Ṣé ọmọ Haúsá lèmi ni? Ṣùgbọ́n ọmọ Yorùbá jọ ń gbogbo wa, kí wàá lọ́n jà yìí lórí owó tá a sì gbà ń bẹ̀ náà ni, kò sí nǹkan míì. Owó tá a máa gbà ń bẹ̀, tá a fi jóye oyè lásán tí ò ṣe oyè yìí ṣe oyè ìlú o, tá ń pè lọ́nà rí chief oyè pé a kàn fi dá ọlọ́lá oyè dá lọ́lá. Àwọn ẹlẹ́kan wọn ń pariwo èmi ló gbúdọ̀ fi èèyàn jẹ́ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ ṣé làwùsá ni ẹ tó fi jẹ yìí, àbílẹ̀ Ìgbò? Wọ́n fi ọ̀kan lọ́mọ, ìbáṣọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, ìbáṣọ̀kan lọ́mọ Oòduà. Ṣé ẹni tó fi èèyàn jẹ kì í ṣe ọmọ Yorùbá mọ́, kì í ṣe ọmọ Odùduwà mọ́? Àti pé bó lọmọ gan sọ pé òun ju agboolé bàbá òun lọ. Ẹ já ronú ara dáadáa. Mo fẹ́ fún àwọn ọba méjèèjì tó pé wọ́n ní kàngbọ̀n lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, àmọ́ ní o onífẹ̀ẹ́ ẹ kú àmúmọ́ra, ẹ gbọ́dọ̀ múmọ́ra. Mo rántí pé gẹ́gẹ́ tí Ọọ̀ni Ifẹ̀ dórí àléfà, ó ṣe àwọn nǹkan tó pé ọ̀pọ̀lọpọ̀ ńlá pé ṣé ó yẹ kí wọ́n lè sáyé ṣe pé kí ìfẹ́ lè wà láàrin àwọn ọba wa gbogbo. Wọ́n gbéra ní 2015, wọ́n lọ bá Aláàfin Ọ̀yọ́, kábíyèsí kú bàbá yìí, ọba Adéyẹmí Ọláyíwọlá, kábíyèsí nù. Wọ́n lọ bá nílùú Ọ̀yọ́. Kábíyèsí ni a ní tí ò ṣẹlẹ̀ rí pé ó ṣe lè pé ó parí ìjà ìtàn. Mo tún wá rántí pé nígbà tí ọba tó ń bẹ ńbẹ tó ń bẹ lọ́yọ̀ọ́ Aláàfin tó pé wọ́n ń joyè, Ọọ̀ni Ifẹ̀ kó àwọn ọba tó lé ní 100 jẹ́ pé bẹ́ẹ̀ níwọ̀nba, ó kó wọn sẹ́yìn lọ sí ìlú Ọ̀yọ́ lọ bá wọn ṣe ìwúyè. Lẹ́yìn ọ̀sẹ̀ kejì tó kí kábíyèsí dúpẹ́ kó tẹ̀ kọ̀wé lásán, ìjà ló bẹ̀rẹ̀ pé òun làgbà, òun lẹ̀gbọ́n, òun láṣíwájú, òun ní kíni kan. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, ẹ̀ ṣe ní sùúrù. Oyè tẹ ipò tẹ wà kì í ṣe kò tọ́pẹ́ kan máa ṣe lò lọ́dún 2 ọdún 3 láàfin ẹ fẹ́ sáré ṣe nǹkan kan pẹ́ lè má pẹ́ ṣe. Ẹ pẹ́ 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 ń bẹ̀, ṣùgbọ́n sùúrù ní mú kéèyàn pẹ́ o, ẹ pẹ́ ń bẹ̀, ẹ mú sùúrù. Àwọn kan wà sọ pé ẹ gbúdọ̀ máa jà ìlú àti pé káàtẹ̀lé irú kan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Ṣé ẹ fẹ́ pẹ́ ẹ lè pe Ọọ̀ni Ifẹ̀ lábẹ́ aṣọ pé nǹkan báyìí nǹkan báyìí ẹ má ṣe òun tó pé báyìí báyìí ni wáyé pé orí social media la ti ń rí kí ọba kan á máa pàṣẹ fún ọba bíi tiẹ̀ pé òun fún ní 48 hours kó fi yí ìpinnu ẹ̀ padà lórí social media. Ẹ wá pé yóò ṣe é ṣe ṣá, kò ní kò lè ṣe é ṣe tó pọ̀ bàrà rí pé orí òfin bó tẹ̀ sọ kódà kó ṣe ọba abúlé. A sọ pé oníkálukú ló ní àṣẹ láyé tiẹ̀ gẹ́gẹ́, gbogbo ọba ní ọba, gbogbo ọba ló sì láṣẹ. Kí wàá tún ṣe lè gan ká máa jà ẹ́ lórí, kì í ṣèjà pé èmi làgbà èmi lẹ̀gbọ́n ló ká máa jà ẹ́ lórí àkókò yìí. Èmi mo fi yàn joyè, èmi kọ́ mo fi yàn joyè, kò ní ṣe nǹkan gidi. Ìlú Ọ̀yọ́ tẹ́pẹ́ wà kábíyèsí lẹ́yìn ṣe tẹ́ débẹ̀ yìí, nǹkan tó yẹ ká kọ́ mójútó pé bí ìlú Ọ̀yọ́ ṣe develop, ṣé iléeṣẹ́ ẹ fẹ́ dálẹ̀ ni tó mú pé ibi tó ti lọ mú yín wá tó ti wá fi ń joyè. Orílẹ̀-èdè Canada nǹkan gidi wọ́n ṣe ń bẹ̀, àwọn iléeṣẹ́ pọ̀ ń bẹ̀. Ọmọ iṣẹ́ mẹ́rin ti dálẹ̀ sí ìlú Ọ̀yọ́ lẹ́yìn ṣe tẹ́pẹ́ dé láàrin oṣù 6 ìkàtẹ́lẹ́ tí ń ṣe kó ń jẹ́ pé èyí ò lẹ́ ń jà lé lórí. Láìnú iṣẹ́ tẹ́ débẹ̀ kábíyèsí, ẹ gba àlejò bàbá ọba ìlú Ọ̀yọ́ Túnjí lórí àìjiyàn, ìgbà ló ṣe, àwọn ló ṣe, ìkòkò bàbá aṣáṣùn kẹ́nẹ́kan ló ṣẹlẹ̀. Kábíyèsí bàbá ọba yìí, bàbá ọba Ọ̀yọ́túnjí, ó ṣe bẹ́ẹ̀ ó kú. Ọ̀dọ̀ yẹn náà pọ́n ti lù tó ti lọ. Lóòótọ́ ẹ sọ pé kì í ṣe bẹ́ẹ̀ o, pé agbádá ló kọ lẹ́sẹ̀ o, agbádá kọ èèyàn lẹ́sẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀ ó légbò lára, ó kú, yìí ṣì wà ńlẹ̀ o. Ipò tẹ́ wàá gan, ìyún rẹ̀ kẹ́kọ̀ọ́ bójú tó pé ipò kó lè dúró dáadáa, káwọn àfọbàjẹ́ ọ̀dọ́ yìí kan lè gba tiyín dáadáa tó àmọ́ iye oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀. Kábíyèsí, kì í ṣe irú ìjà èmi ló fi yànjú ìrẹ́kẹ́ máa jà. Kábíyèsí ọba wa Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá, Ọọ̀ni Ifẹ̀ ẹni ìtàn Ògúnwùsì, ẹ̀yin náà ẹ má bínú o, ẹ má bínú, mo mọ̀ pé ti wo àgbà tó, ẹ ṣeun. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, bó ti kó èèyàn ó pọ̀ tó, àárí ẹni tó ní fẹ́ tẹni. Ẹ má rò pé bóyá kí nìkan tí mo tẹ̀ ẹ́ ṣe àbí kò tiẹ̀ dáa ni. Báwọn yẹn bá wọn sọ kí pẹ́ ń jáde, Ẹ̀ ń bá àwọn èèyàn lọ́wọ́, ẹ̀ ṣe bẹ́ẹ̀ bá tún jáde náà, àwọn èèyàn ló tún sọ pé ó ní ìgbéraga. Ẹ máa ṣe bí Ọlọ́run bá ṣe rán ẹ̀yin. Mo dúpẹ́ pẹ̀ tí ẹ̀ dáhùn. Ẹni tó sì pàṣẹ náà, ó ti rí pé ọ̀tọ̀ ni àṣẹ tí ń ṣe lọ́dọ̀ ọba, ọ̀tọ̀ ni àṣẹ tí ò ní ṣe láéláé. Bọ́ba bá pàṣẹ, ó yẹ kó ṣẹ, ṣùgbọ́n wọ́n á pàṣẹ tí ò ní ní gbòǹgbò, irú ẹ̀ ò ní ṣẹ o, irú ẹ̀ ò ní ṣẹ. Òun lè tó ṣẹlẹ̀ ẹ pé àṣẹ tí ọba pa ó yẹ kó má ṣẹ. Tó ń bọ̀ bá ní mo fọ́ ba kejì ẹ ní wákàtí 48 kó fi yí ìpinnu nǹkan tó pé ó ti sọ síta wá yípadà pé òun ò ṣe mọ́. Tẹ́ ẹ̀ lè pe lábẹ́ àgbẹ̀ pé èèyàn ní nǹkan bá ṣe yìí, kò yẹ kẹ́ ẹ bá, kò yẹ kẹ́ ẹ ṣe o, ẹ má fi kàmí náà lábùkù fún ìdí báyìí, fún ìdí báyìí. Ẹ wá ní ọba kan ló lè fi ọba jẹ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ṣé ọba ìlú bá fi mí jẹ oyè tó ní èmi àwíṣẹ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ pé rọ ni. A dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó pẹ́ tí ń dá sí gbogbo àwọn àgbà Yorùbá. Olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà Tinubu, ẹ má dákẹ́ o. Bẹ́ẹ̀ bá ti dákẹ́, nǹkan tí ń bẹ nílẹ̀ yóò lágbára o. Àwọn ọba wa ò ṣe tán láti rí pé kílẹ̀ Yorùbá ó tutù. Irú nǹkan tó ká ṣe ẹgbọ́n kékeré kan pé mo kàn fẹ́ sọ. Ọba ìlú kan bẹ, à ń pè ìlú ní Òsì, ìlú kékeré nígbà tí ọba yìí débẹ̀, ṣùgbọ́n lónìí ìlú ti di ńlá. Ó dá lé iṣẹ́ tó ti ṣe gílóòbù, ó tẹ́lẹ̀ ọ̀gá tó ti lè ní ìlú yìí o. Ó gbé àgọ́ ọlọ́pàá 717 tó tóbi dáadáa gbọ́ sílùú yìí. Ó ṣà ń ṣe gbogbo nǹkan pé kí ìlú lè máa tóbi, kó lè máa tóbi gbogbo. Ọba Ọlájídé David Òkun Atọ́ Ìrẹsì tìlú Òsì, ìlú Fẹ́mi lóyè àkọ́kọ́. Ìlú Òsì ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ohun tí kábíyèsí ṣe béèrè, orí èèyàn ń wú ni. Irú ẹ̀ náà lọ ní Ifẹ̀ ń ṣe. Ẹ wo iléeṣẹ́ tó dálẹ̀ káàkiri, ó dá Ọ̀jájá market, ó dá sílùú Àkúrẹ́, ó dá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó dá sí ìpínlẹ̀ Ògùn, ó dá káàkiri káàkiri. Irú ẹ̀ kí ọba Aláàfin Ọ̀yọ́ náà kó máa lé. Wọ́n á fẹ́ sọ kí nìkan fún kábíyèsí ọba Àwọ̀adé àbí Ìbọ̀lẹ̀, má bínú kábíyèsí kú bàbá yìí láti kejì òrìṣà àti ẹ̀yin akọ̀wé wọn tó pẹ́ máa ń kọ̀wé. Ohun tó yẹ ká kọ́ bá kábíyèsí sọ pé kókó jókòó dáadáa. Kí Ọláyíwọlá kábíyèsí kú bàbá yìí olóògbé, bàbá tó wàjà kó tó dípò di aláṣẹ, láti jẹ nǹkan àgbàdì náà. Wọ́n sì ti pẹ́ lórí àlééfà, kì í ṣe láàrin oṣù 2 tán débẹ̀. Tí Ọ̀wọ́ Adé kábíyèsí wa tó wà ń bẹ̀rẹ̀ tó dé orí àlééfà, kì í pé kò pọ́nú kan o. Ó sì rò pé gbogbo ọ̀nà bí ìfẹ́ ṣe wà nílẹ̀ Yorùbá, ìlú ẹ̀kan máa lé. Kì í ṣe ọ̀nà bí pé wàhálà òfin máa ṣe lójúmọ́. Wàhálà tèmi ti kà báyìí kò ṣe tán débẹ̀ láti ọ̀dọ̀ orí adé tó jẹ́ ọba Aláàfin Ọ̀yọ́, ó ti tó ṣe mẹ́ta. Ìjà àgbà ẹnìkan wá wá kí yín, ó sì gbàgbé ó lọ sọ́run. Èmi ìtúrè, èmi ló yẹ kó fìyàn kan joyè ọ̀kan lọ́mọ, èmi ló yẹ kó fìyàn kan joyè nílẹ̀ Yorùbá. Àti kábíyèsí ọba Ìlá bá fìyàn joyè tó pẹ́ ní ti Yorùbá ẹ̀nìíràn, tí ọba Òṣogbo bá fìyàn joyè tó ní ọba Yorùbá, tó ní òun fi jẹ oyè Yorùbá pé kíní kan àtúlù ṣe ilẹ̀ Yorùbá, ẹnì kì í ṣe ọmọ Yorùbá. Tí kábíyèsí ọba lójìdó tìlú Ìdó nílùú bàbá tóbi lọ́ba ní òun fẹ́ nìkan joyè Ìwáwùmí ti ìlú Ìdó tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, ẹnì kò sáyè. Ṣé kì í ṣe adé Yorùbá? Adé Yorùbá ṣé kì í ṣe gbogbo alájọ ń jẹ́ bẹ́ẹ̀? Àti pé ṣé Ọ̀yọ́ nìkan ni Yorùbá ni? Gbogbo wa lórúkọ wa ń jẹ́ Yorùbá, ìlú kan kọ́ ló ń jẹ́ Yorùbá, ẹnìkan sì kọ́ ló lè yẹ kó pàṣẹ Yorùbá. Tẹ bá wá jókòó sí pàdé, tẹ bá jọ jókòó rẹ̀ lọ́ba lọ́wọ́ kẹjọ pé àpérò pé àwọn bó lẹ ṣe fẹ́ ṣe tí ò ní máa di ariwo gbogbo. Ẹ dákun, ẹ má bínú o, àti mo sọ pé òkú ọ̀rọ̀ ni yóò bí ọ̀pọ̀lọpọ̀ nu. Ẹ má fi lè bẹ ààrẹ wa pé ọmọ Yorùbá lẹ́yìn o, ẹ ṣe èrè kó dára. Tinubu, ẹ ṣe èrè kó dára o, ẹni ayé kan ẹ ṣe èrè àsìkò ìdọ́pẹ́ ilé bá a ṣe tí ariwo tó ń ṣẹlẹ̀ gbogbo tí ò ní máa ṣe. Ìlọsíwájú ló yẹ fún orílẹ̀-èdè Yorùbá ọmọ Odùduwà. Yorùbá ọmọ Odùduwà à ń pín sí méjì ò tí ẹ̀ mọ̀ nǹkan tó pọ́n àfihàn pín. Ẹnu ọjọ́ mẹ́ta bọ̀dọ̀ pé àwọn kan sọ pé àwọn Odùduwà nation, àwọn kan Yorùbá nation. Ah, wọ́n ní ọ̀tẹ̀ àti pé ìpè àwọn olè gan ó sì ń jà náà. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ pé ọmọ ò ní lágbára tí kò lágbára ju ilé bàbá ẹ̀ lọ. Ẹ̀já ṣe jẹ́jẹ́ òyìn kábíyèsí wa. Ẹ̀yin là ń wò ó, bàbá wa ń wò yín, bàbá wa ń wò yín. Ibi tẹ́ bá wá tẹ̀sí, tẹ́ bá tẹ̀sí tí ò da, àwa náà ó sá padà o. Ẹ̀yin kọ́ kó sá padà lẹ́yìn yín o. Ẹ sì ronú pé ohun tó ń yí wa pòrò ogun ńlá ni, kì í ṣèjà èmi làgbà, èmi lẹ kó fẹ́ nìkan joyè, èmi lẹ̀gbọ́n, èmi lẹ kó pàṣẹ, èmi lórí ọba, èmi lẹ àgbà ọba, nǹkan ẹ ká jà lé. Ohun tó ká jà sí láwọ̀ pé ká máa wo pé bó láṣẹ kóra wa jọ tí àwọn tó wà ní agbègbè táwọn kóra wọn táwọn kó máa ká kiri táwọn fi ní kó wa mọ́, táwọn fi ní sọ wá di ẹrú. Bá ṣe túlù wa ṣe tí.
Ìlú wa ó di dáadáa, tí ìpínlẹ̀ oníkálukú, tí ìlú oníkálukú ó dáa, tá a dá lé iṣẹ́ táwọn ọ̀dọ́ wa tí wọ́n ti wá di ìdàkúdà sí gbòòrò yìí, tí wọ́n pé wọ́n lè mọ̀ pé iṣẹ́ náà ń bẹ lọ́wọ́ ìlú èbó. Bàbá ní God bless America, jẹ́ ìkànnì sọ pé God bless Nigeria, ṣùgbọ́n èmi sọ pé God bless Nigeria o. Yóò dáa fún orílẹ̀-èdè Nàìjíríà o, yóò dáa fún ìlú tèmi o, yóò dáa fún ìlú tiẹ̀ náà o. Ẹ̀yin kábíyèsí wa, ẹ ṣe èrè kú dára. Àwíṣẹ Sunday Àgbáyé Jagilégbò ló kọ tèmi jẹ. Àwíṣẹ tàgé kàkà fún pèrèpèrè ọmọdé jùdó ọ̀gángan ọmọ Oòduà. Ẹ bá mi share ẹ bá mi pẹ́ káàkiri, ẹ jẹ́ ó lọ fà kó rìn jìnnà lọ́dọ̀ àwọn pé à ń bá sọ̀rọ̀ kan lè rí. Èmi sì fẹ́ ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá pẹ̀lú fún mi lé sọ̀rọ̀ torí mi náà n ò gbẹ́nu tèmi fún alágbàfọ̀. Èkìtì lé mi, ọmọ Yorùbá sì ní mí, ọmọ Oòduà ní mí, méjèèjì ní mí. Yorùbá ọmọ odò tó dá ìwà ẹni mo sọ pé Ìdó ọ̀gàngàn ọmọ Odùduwà nílẹ̀ Yorùbá wa ń bí. Èmi ò gbà pé nìkan lórí gbogbo Yorùbá nìkan ṣo. Tí ẹ bá fi àṣẹ sí pé nìkan là lórí gbogbo Yorùbá, olórí Yorùbá gbọ́dọ̀ wà pé òun lólórí, èyí tí ó fẹnu jẹ́ olórí lásán. Ẹ bá mi pẹ́ káàkiri, ẹ bá mi like ẹ, ẹ bá mi share ẹ comment. Bákan náà subscribe lórí YouTube Dígí Oòduà TV. Ẹ lọ sórí TikTok wa, Àwíṣẹ Àgbájé Sunday Jági. Ojú òun ti yìí o, àti ní àti àjọlùkọ àjọlùkọ àjọfà ìkúdẹ́gbẹ̀rà. Olúwa ló gbọ́n, àwa ẹ̀dá àgọ̀pọ̀ pọ̀ ire o.
Dígí Olúwa o, dígí Olúwa o. Ẹ kàwé ìròyìn ká máa fi mọ bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀.